Irọ́, kò mà rí bẹ́ẹ̀. Ẹ́ kò rí bẹ́ẹ̀ ṣe rò ó. Ṣẹ́yìn ẹ́ irọ́ ṣẹ́yìn àgbà tí dáàdì ti kú ní lóòdì ẹ̀ ti pọ̀ lọ́rùn mi báyìí. Iṣẹ́ ara nǹkan tí mò ń sọ ní ṣe òun lòun ló lọ́wọ́ mi lọ́rùn báyìí, mélòó ni fẹ́ kó lè lórí. Sí irọ́ yẹ kọ́ mọ̀ pé ó sì kéré, agbára ẹ̀ ògbé náà. Ẹ má wọlé, jẹ́ kí n ẹ irọ́ ní à ṣé mo lè ṣòro ẹ̀ ní àwọn àtúntò. Ẹ máa pè yín, ẹ má wọlé, máa pè yín. Ṣẹ gbọ́? Ẹ jẹ́ kí ẹ̀yin ẹ má pè yín, ẹ jẹ́ kí mi pè yín. Ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́, ẹ ti gbọ́ tí yín.
Bọ́dá mi, òun ti ń lọ.
Tọ́mi wá. Bó ló tún dà báyìí?
Bẹ́ẹ̀ ni àwọn bá lè ṣe ń sọ̀rọ̀ bá mi sọ fún yín tẹ́lẹ̀ kó fẹ́ jáde. Kí àwọn ọ̀rẹ́ mi ti ń dúró dè, mo ti dá wọn dúró.
Ok, ọ̀sìn nǹkan táwa náà ṣe rí mi ní kí n má jáde. Ẹ wá wá very careful. Kẹ́ ṣọ́ra gidi gan. Tó bá rí pé ibi tẹ́ ń lọ yìí, ilẹ̀ ti fẹ́ ṣú yín jù. Ẹ wá hòtẹ́ẹ̀lì tẹ́ bá mọ̀ pé kò ní ní lára, ẹ sùn bẹ́ẹ̀. Àbí kẹ́ pè kán wá gbé yín. Ṣé yé yín? Mi ò trust àwọn ọ̀dọ́mọdé ìsìn, ara wọn ò balẹ̀. Kí lẹ́ ṣe àtúmọ̀ mọ̀ kó mo mọ̀. Bẹ́ẹ̀ kẹ́ mọ̀ kó àwọn kan ló wà nígbà tí àtàjù wà kékeré tá a ṣe máa ń bomi sí yín lára ńgbà yẹn kẹ́.
Ẹ lọ jàre, ẹ wò bọ́dá mi àti late already, a máa rí yín later.
Ẹ take time o.
Ó dàbọ̀.
Ṣẹ gbọ́? Okay, all right. Ẹ ṣe jẹ́jẹ́ o.
Yes, sir. Bye bye.
Tọ̀mí wá. Hey!
Ọlọ́run tóbi.
Sir.
Àlàáfíà. Mo wọ̀ sálẹ̀ wọn ló ti wà lókè náà yìí.
Èmi kò ti wá wò yín, wọ́n ní pẹ̀sẹ̀ sùn lọ.
Àmọ́ sùn. Mo ṣàdúrà lóru. Mo ṣàdúrà lóru. Gbogbo yín náà mo ṣàdúrà fún.
Nǹkan lọ́wọ́ fún alágbára náà.
Kọ́lọ́mọ jẹ́ fẹsẹ̀ kọ́.
Àmín, àmín ẹ̀kọ́. Táwọn bá lè ra àgbà ìmọ̀ṣẹ́ láwọn àdúrà tẹ́ ń ṣe Yorùbá dà. Ẹ jókòó láwọn nǹkan tó fẹ́ sọ.
Wọ́n bá sọ.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tóbi.
Ṣé ní nǹkan tí mo fẹ́ pè fún ọ pọ̀?
If there's anything tí èmi àti Tọ̀míwá bá ṣe, tó lè máa bí ẹgbẹ́ ìgbà tó sọ.
Wash o. Na wash me whip. Wash me nene. Wash me whip. Wash me nene. Oh, do that skanky dance. Do that skanky dance. Do that skanky dance. Break your legs. Break your leg. Ah, break your leg. Now watch me whip. Now watch me nene. Okay. Watch me whip. Now watch me nene. Ah, do that skanky dance. Do that skanky dance. Break your legs. Yeah. Break your legs.
Oh my goodness.
Ẹ káàbọ̀. Welcome.
Kí ni mo ní gbogbo nonsense yìí? Eh? Ìwọ, àbí, can you imagine? Ìwọ ṣòṣì torí pé mi ìsínlé. Ìwọ ṣe rubbish, ó ṣe watch me whip, watch me nene. What's the meaning of that nonsense?
Now, kò ṣe kó stupid nìkan, ó foolish. As in, àwọn Yorùbá ni mo gbọ́ tó máa ń sọ̀rọ̀ kan pé táyé bá gba tápà, wọ́n máa kọ́ lè gùn nù.
It's true. Òun ló ti gbà fún wọn náà.
Bọ́dá mi dà?
Sorry sir, ma, wọ́n ti jáde sir.
Bọ́dá mi ò sí around.
Babes, mo mọ̀ pé ó máa lájẹ tó fi sọ pé wọn ò pick call wọn, ó dẹ̀ sọ pé àní bá wọn lé àdẹ̀ bá wọn náà.
Ẹ náà, tí wọn bá ń pèèyàn tí wọn ò gbé, wọn sì ń lé ní náà.
Ẹ bọ̀ really, ṣé torí pé bọ́dà mi ò sí ilé, mi ò sí ilé ṣe ń ṣe àwọn nonsense ẹ̀ ń ṣe watch me? Ṣẹ́rí tí màá fi gòkè yẹn lọ, tí màá padà wá sí sàìtẹ́ tí ń ṣe rubbish tẹ́ ń ṣe yìí, ẹ wọ́n máa watch yín die, kò ń ṣe watch me whip, watch me nene, rubbish tẹ́ ń sọ yẹn. Èmi ń sọ̀rọ̀, ìwọ o kàn ṣe bí who does that? Anyway, ẹ má.
Oh no, you're sick.
I can see you.
Sick.
Ó mọ̀ tó dùn mí jù àti ẹ̀gbọ́n tí ọmọ màmá olówó.
Bó tiẹ̀ sọ̀rọ̀ sí wọ, kò sí ìtò kàn mí bẹ́ẹ̀. Èmi tó sọ̀rọ̀ sí, èmi Bádéjọ ẹja ńlá. Yìí tó ṣe ohun kólókóló, ajá kólókóló sórí, tó jẹ́ pé oníbàárà ni, tó jẹ́ pé nílé wọn, wọn ní nǹkan kan, assistant ọmọ bàbá olówó ni.
Ó wá ń tọrọ bára mi báyìí ni. Ìyẹn náà sọ̀rọ̀ sí mi. Àti tó ṣẹ̀ṣẹ̀ tírín bíi toothpick. Ọmọ tó jẹ́ pé kọ́ tẹ́lẹ̀ báyìí, mi ì lè bá sùn rárá. Mi ì tiẹ̀ lè fọwọ́ kàn. Ó tiẹ̀ máa ń rí mi lára tí bá rí látọ̀kan. Ìyẹn náà sọ̀rọ̀ sí mi. Ẹni tó jẹ́ pé aṣọ pínkì olórí burúkú tó wọ̀ yẹn, ṣe bí aṣọ tó mọ màmá olówó tó pé ó rà tó fi complete colour ni ló fún ìjọba ìdí ẹ̀. Òun dẹ̀ ló ń wọ̀ tó ń wọ̀ kiri. Ó wá ń sọ̀rọ̀ sí mi. Èmi. Ah! Lèmi tó jẹ́ pé tí n bá bọ̀jẹ̀ sí ilẹ̀ lásán, tí bá bọ̀ṣọ black and white ilẹ̀ lásán, gbogbo àwọn obìnrin máa ń trip fún mi ni. Wọ́n máa ń kú ni, wọ́n máa ń pè mí lọ́tùn lósì ní Bádéjọ o, Bádéjọ o, Bádéjọ o, Bádéjọ o.
I swear down to God who made me, mo love ọmọ Tọ̀míwá yẹn. Báwo lọmọ yẹn ṣe fine tó yẹn? Mo ti lost. Gbogbo nǹkan tẹ̀ ń sọ mi ì gbọ́ anything. O dẹ̀ jọ bá máa ṣe ọmọ yẹn fẹ́.
Olórí burúkú ni ẹ. Olóṣì ni akóṣìbérò. Torí tí wò bá ń ṣe olóṣì akóṣìbérò, tóun á bọ̀ feelings fọmọ látijọ́ yìí. Ká ní ìwọ ti súnmọ́ ọmọ yẹn ni, o ti bá sọ, ó dẹ̀ ti gbọ́ sí ẹ lẹ́nu. Ṣáwọn pàǹtí ẹ̀wà kan, àbáwọn kọ̀ǹgánù rẹ̀ sì kan, ọmọ á máa sọ̀rọ̀ sí mi anyhow. Ìwọ ló ń kó sí ràn mí o. Mo ti padà rí. Tí bá mú ọ̀rọ̀ mi lọ sọ́dọ̀ babaláwo, wọ́n máa ní kí n má bẹ̀rẹ̀ mọ́. Tí bá mú lọ sọ́dọ̀ pásítọ̀ ní kí n má bẹ̀ ṣọ̀rẹ́ mọ́. Tí bá lọ sọ́dọ̀ wòlíì àgbà, wọ́n máa sọ pé kí n má fojú mi kàn ẹ́ mọ́ ní ayé mi. Tó bá bọ́mọ yẹn sọ̀rọ̀, èmi àti ẹ̀ ò ṣọ̀rẹ́ mọ́.
Bèrè lọ fáwọn ọ̀rẹ́ mi wá.
Táwọn ọ̀rẹ́ bá wà ní.
Wọ́n á fẹ́ sọ̀rọ̀.
Ah ah, ẹ wọlé lọ tó bá wù yín ṣe.
Oh, sorry. Hello? Ah, báwo ni? Fún mi ní 10 minutes. Yeah. No, màá to the bank. So, màá kàn pè wá kàn wá block mi ni. All right, all right. I'll ṣe gan ni. Ọ̀bọ̀, àwọn tí o fẹ́ lọ bá náà pè mí yẹn, kí n lọ bá wọn ṣe nǹkan yẹn bank mi nípẹ́. Tí má dẹ̀ ti kó mi, àwọn ibi tí mo fẹ́ lọ náà máa fẹ́ kàn débẹ̀ sọ, máa rí náà dédé. Come on. Yeah.
I miss you.
I miss you too.
Ẹ jọ, ẹ wọlé lọ tó bá wù yín ṣe.
All right, baby, I miss you.
All right, I miss you. I miss you too. So, I'll see you later today. Okay. All right then. Girls?
Ẹ Uncle Dewale, ẹgbẹ́ mi dání.
Ń wàhálà, ṣáà má pẹ́, mo ṣe wà ń bí.
I like free things. O ṣáà wá free ride. Ẹ máa lọ.
Ṣáà má pẹ́. Ẹ ṣe bí wọ́n ṣì wà ń bí báyìí. Ẹ máa kọ́ yín later.
All right. Ó like free things bó ṣe rí.
Ó like ẹ kú.
Oh, fóònù tí wálé. Nira! Nira! Ah, ṣé mo kí bọ̀bọ̀ Nira ó máa bẹ́ àná yìí gbà mí. Nira! Nira!
Yes.
Ẹ wá bíbá ìjọ, wo sórí fóònù yìí, bàbá gbàgbàgbàgbà, bá mi mú sáré tẹ̀lé wálé, ó ti gbàgbé ẹ̀ sílẹ̀. Tètè tó bá yẹ kó bá gbọ́kadà ní gbọ́kadà. Tètè tètè mú sáré tẹ̀lé, má jẹ́ tó bá ṣe má padà wá sílẹ̀ yìí o.
Ó láì kó máa gbéra ẹlẹ́mìí gbóná, ó máa rí nà ó.
Tani yẹ? Ah, what's that?
Wọ́n lọ fẹ́ gbàgbé fóònù yẹn.
Huh?
Fóònù yẹn gbàgbé ẹ̀.
Oh, ṣe. Wá wá ẹ jẹ́ bá ẹ wá nǹkan kan. Ṣé lè mọ́tò? Òun rí nǹkan kan náà.
Ọ̀rẹ́, àwọn ní láburú. Kí ló tó wá dorí kodò sí yàn yìí bí ẹni jàǹbá ọkọ̀ ṣẹ̀? Ẹ̀ tí Ó sì mọ̀ kọ́ ọ̀gá ìgbọ́dọ̀ bá ọ níyàn yìí. Ọ̀gá báyìí lè bọ́ ọ. Salary rẹ ló fi ó miss salary rẹ nù. Ó ṣòfò salary nù.
Wá ṣọfẹ́ gbọ́dọ̀ sọ fún ẹ. Ilé tó wá jókòó sí Yorùbá bẹ́ẹ̀ tí jàǹbá ọkọ̀ ṣẹ̀ wo iye ọkọ̀ mi sórí ọ̀gá mọ́rọ́ gánsì tó ń bọ̀ tọ́gà bá bẹ́ẹ̀ bíbá ẹ̀ ṣọmọ catapult ẹ catapult tó máa fi catapult ẹ báyìí, understand? Ṣọ tó bá catapult ẹ báyìí, ó fáyà dànù nìyẹn, sack letter lórí yẹn.
Wo wo wo, ó sì lè jẹ́ pé ó sick o, àbí kí ni wọ́n rò? Ṣé bí bó bá tiẹ̀ wá sick gan, ṣé bí ó lọ rí bọ̀gà pé ìwọ o, ó sick o, ọ̀gá ó sì wọ́n fún ẹ.
Wọ́n jẹ́ kẹ́kẹ́ gbọ́dọ̀ jáde wọ́n ní six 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 ṣé àti ọdún tí wọ́n tiẹ̀ ti wà nígbà tó ti gbàgbọ́, ṣé àwọn òyìnbó dìde ní dúró tó máa ń sọ yẹn kò ti yẹ kó change lẹ́nu ẹ̀? Wọ́n máa sọ òyìnbó, wọ́n máa gbé words sí is, wọ́n máa gbé is sí words. Kí ni problem ayé ti tẹ? Wọ́n dákẹ́jẹ́ kí n bẹ́ẹ̀ yẹn sọ yàrá ṣo fẹ́ gbọ́ nǹkan tó ń sọ fún ọ ẹ. Ṣé o mọ̀ pé o ò tí ì ríṣẹ́ sílé epo? Ṣé o mọ̀? Á better tó bá sick, kò sọ fọ́gà kún fún ẹ ní off or kún fún ẹ ní leave, kó lọ rest, kó lọ tablet, wàá rí bíi paracetamol, Phensic, Indocid, calabash and all that.
Jẹ́ ká lọ tí ọjà ẹ kí wọ́n fún rẹ lọ bọ̀gà, kí wọ́n fún rẹ. Ìṣòro ṣàtọ̀tọ̀ tètè lọ bọ̀gà kí wọ́n fún rẹ o.
Ẹ̀yin ẹ fẹ́ ṣiṣẹ́ kú, màá jẹ́ kẹ́ mọ̀ pé àwa senior worker, senior worker kan ní. Báwo ni? Kí ló ṣe ń bí báyìí? Kí ló ṣe tó wá dẹnu kọlẹ̀ bí ọ̀kadà tí ò start báyìí? Ah, kí ló ṣe ẹ́? Ó kí ló ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ scarce bí epo. Sọ̀rọ̀ náà ń ṣiṣẹ́ wà tí wàá máa bo ọ̀rọ̀ fèmí ni. Kí ló ṣẹlẹ̀?
Tọ̀míwá ni.
Kí ló ṣẹlẹ̀ sí Tọ̀míwá?
Tọ̀míwá rán mi iṣẹ́ lánàá.
Ìgbà tó rán iṣẹ́, o ò dẹ̀ rí nǹkan tó rán ẹ. Ṣé o wá lè sọ fún ẹ? Wá ń báyà láti sọ fún nítorí ò sọ fún látànà. Mo máa ń sọ fún yín, ẹ má máa hùwà bíi coward. Tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ sọ. Alternative làwọn máa wá àbí solution.
Mo rí nǹkan tó rán mi. As in, mo rí, mo ti rí kọjá nǹkan tó rán mi. I swear down to God.
Ṣayé ẹ o. Ṣayé ẹ o.
Ah, mo enjoy kí ni gan lọ.
Ah, wọ́n may bring on.
Yeah.
May bring on.
Whoa.
Ẹ gbóná ọdún tẹ béèrè àwọn ìbéèrè kan. Báwo ló ṣe ń fẹ́ òpó iṣẹ́ lọ́dọ̀ obìnrin?
Ordinarily téèyàn bá ń ṣiṣẹ́ pẹ̀lú obìnrin, èèyàn lè máa feel bad, but irú ìyàwó yín yẹn, ó ṣọ̀wọ́n. Èèyàn mo tẹ̀ feel bad cause mo like ìyàwó yín gan.
Ibẹ̀ gbogbo ni mo ń lọ. Kò yẹ àpò ìyàwó mi ò kò ṣe ìyàwó mi ò, girlfriend lásán ìlà ìwà kò yẹ. Èmi kan tí mo wà ojú mi ò tí kó ń gbòòrò, mo yẹn ń já ẹgbẹ́ káàkiri àmọ́ bàbá gbogbo ìṣẹ̀lẹ̀. Because fẹ́ kó free mọ́ mi kò yẹ mo gbé wá bí pé okay fine, ká kọ́ wà lórí local level, ká kọ́ jọ gba nǹkan sáyà kò yẹ bóyá lọ. Ọmọ má jẹ má gọra ẹ̀. Tí wọ́n bá ọmọ tó make brain tó make sense láyẹn ṣiṣẹ́, káyẹ̀ báyẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó wá jù sí ẹ sáré ṣe kí ni kò kó fún un ló bá.
Ah, ah, irú èmi sí.
Ṣe ẹ gbàgbé lọ jára ẹ̀ náà, àmọ́ ń já ẹ̀ tún jára ẹ̀ tán. Ọmọ wàá rán ṣerú ẹ̀ ń gbòòrò, ọmọ bóyá ń lọ ni ṣóbí wàá ẹ̀ sìn tó wá rọ́mọ yẹn bí wípé kọ̀ọ̀kan wọ́n á rìn wọ́n náà gbà míì. Á kàn fi bọ́ọ̀lù wà ráńdì má gọ ṣẹ́ yẹn o.
Ah, no, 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 no.
Kò yẹ lórí flabush wọn mú mọ́lẹ̀ wọn ráyé wọ́n máa fi máa yọṣu fún ẹ.
Ah, no.
O mọ̀ so ìwọ jẹ́ mi tán, báwo ni báwo kí ọwọ́ wo gan ni wọ́n ń nà sí?
Kò sọ kankan tí mo nà, though ó nice, ó nice, ó dẹ̀ lovely. Ah, in fact, ẹ rí ìyàwó yín yẹn fẹ́, mo ti like ẹ.
Àní kò ń ṣe ìyàwó mi, girlfriend lásán ni akọ̀wé à ń gbòòrò nílé iṣẹ́. Èmi mọ̀ pé wọn náà máa like ẹ̀ torí fine boy bíi tiẹ̀ o wà graduate ni ẹ, o wáṣẹ́ lọ sí gbòòrò kan jókòó síbi kan, ah, kò máa ní ọ̀rọ̀ tó ń ta tó ń ka mọ́ kò yẹ ìwọ jẹ́ kémi kàn já ẹ tán pé ókè o, àwọn ọ̀nà bàbá rẹ̀ máa fi máa rówó gbà lọ́wọ́ ẹ̀ já èmi tán pé ah, ókè ọmọ ẹlẹ́yìn ẹ̀wọ̀n gan kò yí ẹ. Ẹ́
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé ibi tórí bá máa dé, ah ah, ẹsẹ̀ máa bá dé bẹ́ẹ̀ ṣáà ni.
ẹ́ ó jẹ́ sọ̀rọ̀ ni ìwọ náà láti sọ fún.
But kò wá ń ṣe irú tí.
Ah! Yéé! Káì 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 káì. Olórí burúkú ni bọ́ọ̀yì ẹsẹ̀. Níjọ́ tó ti introduce ẹ̀ wípé lover òun ni, mo ti mọ̀ pé lọ́fà lọ́fà lọ́mọ yìí. Ah! Èèyàn máa ti dá àwọn ọmọ àwọn lover yàtọ̀ sí lọ́fà. Ṣọlá àwọn lọ́fà yẹn ló máa ń ṣòṣì mọ́. Ah! Mo dẹ̀ jẹ́ ìyẹn wá ti sọ fún wa, ti ṣàlàyé fún un pé nǹkan báyìí ló ṣẹlẹ̀.
But ṣó believe pé best way nìyẹn ṣá?
Best way báwo? Coward ni. Adíkà máa wà bíi pé coward ni yín. Ah! Ìwọ tó jẹ́ close mọ́ mi, èmi tí mo máa ń sọ̀rọ̀ intellectually pé tí nǹkan bá ṣẹlẹ̀ kéèyàn máa sọ jáde. Ah!
Kó tó ń ṣe àsìkò tá a wà ní democracy tó yẹ pé freedom of speech, freedom of expression, irrespective of the condition. Ah, wàá máa ṣe bálabàla, wàá ṣàlàyé fún, wàá sọ nǹkan fún mi, wàá pè ní tọ́mí wá ibi tó rán mi lọ, nǹkan báyìí ni mo rí. Wọn ọlọ́dẹ tí wàá ṣe ń sìn, change ti wà ń lu yìí. Àwọn èèyàn tó wà níjọba ń sọ ti jẹ́ ká yé, ó jẹ́ kó yé wa pé a lè freedom of express ara wa bí báyìí wà. Ah, wo bí wàá fi kó sọ fún o.
Ó fọ́ níṣà. Ok, báwo ni kì í ṣe sọ fún un?
Ẹ wàá la ẹnu ẹ báyìí, wàá ní tàn mí wá o, ẹni agbójú òkùnlé kò jẹ́ ní àgbà.
No. Okay, well, my cab don dey wait already. Make I dey come now. Where will pick you? Mm-mm. Oh, stupid o. Eh, okay, so boys quarters akó isi ẹ̀ kò tí ì tó yín ló ṣe wá sùn sórí couch ni. So ká ní pé sàlẹ̀ ṣé bí nǹkan tí mi ò ṣe kí n gbà kẹ́ máa jókòó sí room ìsàlẹ̀ nìyẹn. Eh, ó wá lie down, lie down sórí couch. Ibo ló sì gbọ́ kó máa ṣe irú ẹ̀? Ó lie down sórí couch. Ṣó jọ rug àbójọ ó jọ carpet ẹ máa lò nínú lẹ́yìn? Ó lie down sórí couch. I'm sure kó tó máa fi ta couch, wọ́n máa fi scale wa àti couch ó wọ́ ọ̀fẹ́. Ẹ wọ́n máa ra couch kan tó ra ẹ̀. Wọ́n rubbish. Ẹ má máa ṣàwọn nǹkan báyìí, kò dáa. Àwọn kì í ṣe báyìí. Ẹ̀yin tẹ́ bá sí tó bá fowó wò, ẹ̀yin ọmọ sáàlìkà náà lè máa ṣe àwọn rubbish. Nonsense ló ṣe yìí náà. Báwo ló ṣe máa sùn sórí couch? Ẹ.
I'm sorry.
I'm sorry. Did you just say I'm sorry?
I'm sorry.
Okay, so o ń try láti disrespect mi nìyẹn àbí? O sọ fún mi pé I'm sorry.
No, oh, ẹ má bínú.
That's more like it. Tó ṣorí eré tí máa ń bá yín ṣe ó ti máa ń pọ̀ jù. Ó sọ fún mi pé I'm sorry that o ò lè sọ fún mi pé má bínú. Ẹ o wá sọ fún mi. Anyway, lọ sọ́dọ̀ Wálé. Tó bá ti wá débẹ̀, sọ fún mi pé mo ní àwọn nǹkan tó lòun fẹ́ ra yẹn. Tó bá ti rà tó kó gbé fún yàrá because mi ò lè wò lọ, ó rẹ̀ mí.
All right, ma.
This babe. Yes. Ó rubbish, ó bó ṣe nǹkan tó jẹ́ pé bó ṣe wà yẹn 100 years to come ìṣó kò lè rà. And I'm sure gbogbo òsì rẹ̀ ń lẹ́yìn. Eh, nonsense. My God. Ew. Ah. Ah.
Ọjà ní ìgbà sí. Okay. Wọ́n àti ìlú àwọn mínísítà.
No, wọ́n ti change rẹ̀ sílé.
Okay, let me check. No. Oh, good. Sounds good. Oh. Mo mọ̀ bóyá màá ní ìdílé yìí. Wọ́n àpò ìlú kan sọ̀rọ̀.
Oh, boss, ṣé kò ṣe ọṣẹ irun wọn lélẹ̀?
Wọn náà ni ìlú náà ọmọ èyí tẹ́lẹ̀ mi. Okay. So. Oh yeah.
Hello.
Oh my God! Oh, Adéwálé!
Oh! Man, ojú ẹ̀ rèé.
How are you?
Come, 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 come. What happened to you?
How do you mean?
What happened? Kí ló ṣẹlẹ̀?
Ètò báyìí looking so big.
Ah, ìwọ náà ti dàgbà sí màá gbogbo ẹ̀ ló ti yọ kọ́ wà kọ́ mi. Now talk to me. Tala àwọn tó ti ń tọ́jú ẹ̀ lẹ́yìn mi. I mind you ní ọtí wa kọ́ mi. Sọ́rí ọjọ́ tá a bá rí bi, ibi máa ń wọlé. Property mi tó ti gbé sá látijọ́ ẹ̀. Táwọn èèyàn mi ti bá mi ṣe ẹ̀. Ìní gangan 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 mo máa breakfast yẹn.
Ọ̀ wà lè ṣe yẹn, ò lè ṣe yẹn sẹ́.
Ah, mo ti ń gbàwẹ̀ láti ọdún maybe má ṣe yẹn.
Irọ́ not today.
Tí mi ò bá rí ẹ́ ń bí mi ò ní mọ̀ pé ó ti wà ní town. Ah, bójú. Ee, báwo ni?
Ẹ káàsán.
Ah, kújọ́ mẹ́ta.
Yes sir.
Ṣé wàá pa?
Mo wà okay.
Ṣó ti ra tó rà tán?
Ìyẹn kọ́kọ́ ni mo.
Ṣó ti. Ṣé a ti ṣọ́ọ̀bù tán? Oh, that's cool. Èmi náà ti ṣe tán. Oh, yeah, let's go. Yeah, lọ. Ah, hey, Rades.
Pàdé ẹ̀.
Alpha, alpha na tó ń bọ̀ ó ga.
Ṣé wàá pa? Wọ́n wá wòyàn bí báyìí.
Ah, mo máa ń rí ọ̀nkú ní ṣọ́ọ̀rọ̀ fèsì.
Ọ̀nkú àbí?
Ẹ ọ̀rẹ́ àmọ́ ní ti kọ̀ pẹ̀lú wa. Ẹ bẹ́ẹ̀ yẹn.
Pàdé ẹ̀. Ìyá ó yé mi.
Hey, Alpha.
Mo wà pa.
All right.
Báwo dé?
Ah, thank God. Ẹ̀gbọ́n kọ́.
Wà ní.
Ọ̀yà, ẹ jẹ́ rí wọn.
Ṣé kí ni àbí? Okay. Bàbá. Bàbá.
Good afternoon.
Good afternoon.
Ẹ jọ̀ọ́, ṣé Yorùbá ni?
Sure. Yeah, Yorùbá.
Ọ̀gá mi rán mi iṣẹ́, but mi ò mọ room tó wà. Mr. Adéwálé.
Mr. Adéwálé.
Yeah.
But ẹ mọ room wọn náà.
No, wọ́n ṣẹ̀ṣẹ̀ gbẹ̀mí síṣẹ́ ni, mi ò mọ room wọn.
Second room tó bá ti wọlé wa. Second room. Ẹ wọ bẹ̀. Bẹ̀ ní room wọn.
Room ẹ̀yọ̀ kan tó wà níbẹ̀ yẹn.
Yeah.
Ok, ẹ ṣé.
I'm very now. I just woke up yesterday.
Ọlọ́run mo ti fẹ́ lọ rí wọn ṣé ẹjọ́ sí mi lọ́wọ́
What's that? Èmi náà ṣáà rí.
ní ètò tí ẹ wáyé. Ṣùgbọ́n a kò 2 hours pé la máa lọ ní máa ṣe kárakára.
Bro, mo ti rí wọn, but ẹ jọ̀ọ́, mi fẹ́ kọ́ mọ̀, because tó bá mọ̀ yín pé mo ń béèrè lọ́wọ́ yín, ó ti yé yín, ẹ má jẹ́ kó mọ̀ pé mo béèrè lọ́wọ́ yín.
Báyìí sọ̀rọ̀ ní kún ìwà o.
Okay.
Mo náà pè wọ́n kó apologize kó má bínú kí wọn náà ni. Do a good job. So máa pè é now.
Make sure pé me.
Ah, sure.
All right, take care.
All right. Hello. Sorry, boss. Ṣọlá ọmọ yẹn cousin mi ni,
Yeah, but gbà kan pẹ̀lú uncle wa tó ní hotel yìí.
Oh, uncle yìí ló ní bí wa?
Yeah, uncle ló ní hotel yìí.
Ah, damn.
Wá di pé bóyá wọ́n bínú sí àbí nǹkan kan. Mo kàn lé ní, ah, ìwọ ọmọ ilé ni yìí, no, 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 no. Mo máa gbé lọ́dọ̀ òun kúkú lọ bẹ̀ wọ́n. Tágbàlagbà bá ṣe ọmọdé, ọmọdé ló máa bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tọmọdé bá dẹ̀ ṣe àgbàlagbà náà, ọmọdé náà ló máa bẹ̀bẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ó dẹ̀ wá dábẹ́ ṣe bá wọn parí ìjà yẹn o. Ẹ̀yin dẹ̀ tó wọ́n nice gan.
And that's okay. Màá tiẹ̀ compensate fún yẹn.
Wow, thanks, boss.
Uncle, ṣe lè imagine gbọ̀ngàn níran yẹn láti ẹ̀kan tí mo ti rán lọ sọ́dọ̀ Wálé kókàn bá mi gbà pa lọ́wọ́ ẹ̀. Ṣé mo pé láti ẹ̀kan ẹ̀ kò tí ì dé? And mi ìdẹ́ ní pé Wálé òbí kí n sì bá pé Wálé, mo mọ̀ pé Wálé máa kó bá ọ̀ fún ni. Ó máa ti kúrò bẹ́ẹ̀ sí. In fact, mo fẹ́ wà nílé, mo fẹ́ mọ time tí bọ́bọ̀ yẹn máa dé.
Tọ̀mí wá, ẹni téèyàn bá tí ì rí èyí bínú sí. Ó lè ṣe é kọjá pé kékeré kan ló di lọ tí ó ti jì ó dé.
Uncle, please don't be like this. No, Daddy, báwo ni mo ṣe máa ránṣẹ́ láti ẹ̀kọ́ ẹ̀ tí mo. Oh, nice. Come here. What? Dúró sí ibà. Dúró sí ibà. Ibo ló ti bọ̀?
Bọ̀dá Adéwálé ló gbé mi yà síbì kan.
Uncle, did you hear that? Uncle, did you hear? Okay, so nǹkan tó sọ fún mi nísìnyí pé mi lè ránṣẹ́, mo wá rán ẹ lọ sọ́dọ̀ boyfriend mi, ó wá ṣẹ̀ṣẹ̀ dé sí láti ẹ̀kọ́ tí mo ti rán ẹ lọ, ó wá sọ fún mi wípé ìwọ àti bọ̀dá gbọ́ ọkọ ṣe lè imagine nǹkan tí George ń sọ ṣá.
Ó ní ara mi sẹ́ni.
Will you shut up? Are you mad? Ṣé mo ṣe wá ń wọ̀ ẹ́ tí bá ti wọlé lọ, mo fẹ́ ní 5 minutes, wàá fọbọ́, wàá mọ́ gbogbo onílé bó ṣe tóbi tó, àti abọ́ àti lọ àti táàṣì lọ, aṣọ tó dọ̀tí àti tí ò dọ̀tí, tí bá máa fi lọ sínú ilé padà wá sí gbogbo òtí ìmọ̀, máa jẹ́ kó mọ̀ wípé èmi àti ẹ àti ṣe gbà. Next time tí bá ránṣẹ́, ó máa sáré lọ. What rubbish.
Tọ̀mí wá, ṣé mo fẹ́ bọ̀ sọ̀rọ̀ sí ni?
Ọkọ, ẹ jẹ́ kí tí ò tí kókó kó ṣiṣẹ́, kó lè mọ̀ pé òun wá sí wá ṣiṣẹ́ yìí. Gbogbo àkọsí mo ní kó ṣe ẹ̀, mo wá fún ẹ ní 5 minutes. Tí bá wá padà wá síta in 5 minutes ẹ̀ tó ti ṣetán, wo máa ṣe wèrè pẹ́tẹ́pẹ́, ilẹ̀ wa ga jù ẹ lọ. What rubbish, nonsense. O wá dún, o ṣe bí wèrè.
Níran, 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 ọkùnrin ní ọ kí ni ṣe ọ? Mọ̀sùlùmí, mọ̀sùlùmí, bọ́lá bá ti kọrin ẹ̀dá láyé bẹ́ẹ̀ ni ó ṣe rí o ọgbọ́n. Níran.
What rubbish! What nonsense! Ìfúnlẹ̀ o máa wá sí òkè kùtì àti bàbá mi sọ rubbish, òun bí àbọ̀ bí àbẹ́gbẹ́ boyfriend mi, ó ti wá so follow sí level ẹ̀. Ó wá wá síbí, òun blab, òun rant, ó kàn sọ rubbish, òun sọ nonsense, àbí? Now let me warn you for the very first and last time, one more word from you, màá deal pẹ̀lú ẹ. I swear to God, tí mo wá ṣetán pẹ̀lú ẹ, tí mo mi ẹ àbí daddy ẹ bá wá wá tó fẹ́ bẹ̀rẹ̀ pé kí ló tí mo sack ẹ, màá wá fi mọ́tò fọwọ́ lẹ́sẹ̀. Wàá mọ reason fi jẹ́ pé àwọn olówó àyàtọ̀ sẹ́yìn tálíkà, reason fi jẹ́ pé irú yín maid lè máa ṣe pẹ̀lú àkí mingle pẹ̀lú yín náà bó ṣe wù ẹ́, get out of here.
Ẹ̀sìn mà, òótọ́ làwọn èèyàn sọ pé òótọ́ ọ̀rọ̀ ó máa ń dàbí bitter lemon lẹ́nu.
Shut up! Shut the hell up! No, get out!
What? Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Okay, ṣe ṣé kí n sọ fún ẹ, the next time tí n bá rí bọ́bọ́ mi báyìí, wàá jẹ́ kó mọ̀ wípé àwọn olówó àyàtọ̀ sẹ́yìn tálíkà, màá wá jí ìkọ́lé sẹ́yìn. Ṣé nígbà tí mo ṣe fún wọn, example ni kò jẹ́ fún gbogbo yín. Ọjọ́ tí n bá rí mi now, open the gate. Rubbish!
Gbogbo ọ̀rọ̀ báyìí kò kọjá ẹnu ẹ̀ rí, òun nìkan chọ́chọ́chọ́chọ́chọ́ ilẹ̀ mọ́ba.
Hey, come here. Come here. Come here. Ṣórí, jẹ́ kí n wọ́n ní for the very first and last time. Ọjọ́ tí n bá jáde nínú ilé, àbí mo kàn lọ dúró, ẹ dúró síbi tí mo dúró sí, àbí mo ń jẹ ọmọ kan rí pé ẹ̀kan tí ẹ kọjá, àbí mo ṣe dúró, mo kàn rí pé méjì sì wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo wá wá ìgò àbí ọ̀bẹ, àbí mo kàn lọ rí anything, mo lè wá ah! Ah!
Yàrá ń bẹ́ ń lé báyìí. Ẹ̀yà ara rẹ̀ tá ń bẹ́ ń lé o.
Ah! Ah! Nírọ̀, mo ti ń wọ ẹ látàrọ, mo ti wo gbogbo ìsàlẹ̀ tí òkè ní look. Sí òbí ló wà. Actually, mo fẹ́ sọ nǹkan kan fún ẹ ni. Ṣorí, Má bínú nǹkan tó ṣẹlẹ̀ lánàá. Mi ò mean láti fọ́ ẹ létí. Ó mọ tí bá ti ń bínú, mo máa ń bínú sódì sódì. But anyway, má bínú, mo kàn ní kí n bẹ̀ pé kó má bínú náà ni. Ṣùgbọ́n.
Rárá, bò mo ò bínú, mo wà okay.
Are you sure?
Yeah, I'm very, very sure.
Really sure?
Yeah, I'm sure.
Okay, mo kàn ní kí n bẹ̀ náà. Anyway, ṣé.
Mélòó? O tún ti jẹ gbájú.
No.
Kí ó fẹnu kọ lẹ́nu.
Kí ni tiẹ̀ ń bẹ̀?
Ó fẹ́ gé ǹjẹ́ ni. Ó ti lọ ṣe oògùn, ó ti lọ sọ oògùn, ó ti lọ ṣe oògùn. Ìwọ tó ń jẹ gbájú. Kàkà kó gbà lójú, Musa jẹ. Ọmọ yìí yóò kún lé.
Bádéjọ mú àfìtì mi kó bẹ́ẹ̀ báyìí.
Kó bá mi in what sense? Oh, kó bá mi, I'm fine. Ah ah, ṣé torí nǹkan tó ṣẹlẹ̀? Mo ti ṣàlàyé fún ẹ wípé orí òótọ́ báyìí ni màá kú sí. Tí nǹkan bá jọ nǹkan, ẹ má fi wé nǹkan mi. Mo máa ń like àwọn èèyàn tó wà straight forward. Mi like ẹni tó bá ń beat around the bush. Tẹ máa máa pretend, tẹ máa máa parọ́, tẹ máa máa ṣe gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. I don't do it. Ọlọ́run sọ pé bí ìrìn àjò ilé ayé tèmi ṣe máa rí nìyẹn, ó dẹ̀ ti lọ bẹ́ẹ̀. Fine. Èmi ni mo I'm okay. Although mi tí ìríṣẹ́ mi ò, but with time I'm gonna get another job and I'll move on.
Ọmọ, even gan níbẹ̀ yẹn gan mo ti miss ẹ̀.
Ah.
Gbogbo àwọn coward takọ̀jọ́ ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, kí ló mo wá rí anybody tí ẹ explain feelings pẹ̀lú mọ́.
Wo kọ́símọ̀ yìí ní kò jẹ́ ká ríra nìyẹn.
Damn.
Once in a while tó bá ti ní off, a máa ríra, a máa ṣe. Ó ti yẹ. Èmi náà máa tó ríṣẹ́ síbòmíì sìn. So báwo dẹ̀ níṣẹ́? Tọ̀mí wá ń kọ́ àti chief.
Tọ̀míwá wà. Ó wà. Ó kàn jẹ́ pé.
Ó jẹ́ pé kíni? Ó jẹ́ pé kíni? Kí ni nǹkan tó ń ṣe ẹ́? Wọ́n ti sọ pé mi gan máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí tá a bá fojú kan ara wa. Because mi ì mọ why tí o ṣe fẹ́ take chances ẹ̀, tí o fẹ́ take opportunity tó wà nílẹ̀ yìí láti fi bọ́ ọmọ yìí sọ̀rọ̀. Because tó bá dìgbà tí ọmọ yìí bá upgrade life ẹ̀, tó bẹ̀rẹ̀ sí restrict relationship tó wà láàárín ẹ̀yin workers bàbẹ́ pẹ̀lú ara ẹ̀, ìgbà yẹn máa wà difficult fún ẹ láti access ẹ, láti bá sọ nǹkan tó fẹ́ sọ. Eh? You need to go to this lady and talk to her like a man. You're not a coward, for crying out loud.
But èyí tí wọ́n sọ lọ́jọ́ kìíní àná, òun ló fa gbogbo sáàkì yìí. Kí mi náà tó wá lọ sọ mí, ó get me.
Irọ́, kò lè rí bẹ́ẹ̀.
Ó dẹ̀ ní reason tèmi fi like ọmọ yẹn, cause ọmọ yẹn ó jọ òrèǹté lójú mi, kò ń ṣe àwọn ọmọ owó bíi.
Èyí tó bá wùn ẹ́ kó fi wé, tó bá wùn ẹ́ ní olóṣó ni, bó wùn ẹ́ lọ́ọ̀sì kàmbó ni, bó dẹ́ wùn ẹ́ kó sọ pé runs girl ni, ọkùnrin máa lọ ń bá obìnrin ni. So you go and talk to her, okay? Ó ti yẹ.
Well, maybe I will work towards.
Ẹ wò, ẹ jẹ́ kó bá wa gbé pepper soup ẹlẹ́ja tútù yẹn wá.
No, wọ́n ti.
Ọ̀rẹ́ mi ti níyàwó sìn, ẹ bá wa ẹni kan ṣe kíákíṣe.
All right, man.
Ẹ káàsán, ẹ ṣe wà ókè sá. Ẹ jọ̀ọ́, bọ́ ní room 106 wà.
106. Ta lẹ fẹ́ rí?
Ẹ̀yin ò kàn yín, ẹ̀yin ṣe orí burúkú. Ẹ kàn sọ fún mi ibi tí room 106 wà.
106, 106.
Hello, ibo ni room 106 wà?
Ẹ farabalẹ̀. 106.
Ẹ ṣe, tí bá ti gba báyìí mo máa rí àná. Cool. Okay.
I'll be right back.
Okay.
I can't explain. Mo máa tí ò ṣe nǹkan tó ń
Ṣé ó yẹ kó jẹ́ Jùmọ̀kẹ́?
Ó ti tó o kàn ń sọ̀rọ̀ tó fẹ́ fi ẹkún pa rẹ̀. Ẹ́ tó bá sun sí kó o sun dọ̀la, kó o sun dọ̀túnla, kó o ní kí nǹkan tó ti bàjẹ́ kó padà. Don't kill yourself with this.
Let me kill myself.
You can't kill yourself, baby.
Let me kill myself.
Sorry, just come here.
Sorry.
Ó lè sunkún para rẹ. Ọlọ́run jáwọ́ fojú sunkún ọmọ inú ilé. Ebi tọkọ bá kọ́ yẹn lẹ́yìn kan nìyẹn máa fẹ́. Ṣé nǹkan rẹ ní kán pa para rẹ nítorí pọ́pẹ́ nǹkan ń ṣe mọ̀nàmọ́ná? Pàápàá ìwọ gan ṣàṣejù. Ẹ̀yọ́ ṣàṣejù. Kí ló dé tó wà lọ bí ọwọ́ lọ́hùn? Tó ẹ̀kọ́ lọ́bẹ̀ ọwọ́ adéyà ayé nìsín sunkún káti ẹ̀pẹ́ gbọ́n rẹ ti àgbọ̀ ọkà ọmọ ọlọ́run pé òun kún òun ké nítorí ọ pé ọkùnrin kan ṣe bákan sí ọ. Kí ló kọ́kọ́ ṣe fún ọ?
Ọkọ, kò lè ṣe sọ̀rọ̀ báyìí. Ṣé bí wọ́n pè mí tó sọ fún mi pé ó wà bẹ́ẹ̀, mo dẹ̀ débẹ̀ mo bá ń bẹ̀.
Wọ́n pè ọ́ sọ́mọ báwọn ẹ̀dá kan ń bẹ ẹ̀kọ́ ní ẹnu ọ̀pọ̀ òfin yàn bí ìbá ti agbẹ́kọ̀ mu irú nǹkan ẹ̀kọ́ tó ń sun ló fi máa wáyé wọ́n ń sunkún.
Right, it's okay. Huh? Don't.
Filẹ̀, mo ní kó filẹ̀, shut up! I said shut up.
Bí mo ṣe ṣe ní ìgbẹ́ dẹ̀ lọ bẹ́ẹ̀.
Ìyá mi lẹ́nu, báwo ló yẹ ṣe gangan gan?
Ìwọ gbàgbé bẹ́ẹ̀ mi ṣe ṣe. Mo ti ṣàlàyé fún ẹ pé bọ̀bọ̀ yìí tó ti act like a spiff, he is a player. Mo ti mọ̀ pé níjọ̀kanjọ̀kan Ọlọ́run máa mọ̀, Ọlọ́run dẹ̀ ti mọ̀ nìyẹn.
Tó bá rí bí tọ̀ mi wá ṣe ń wọ ẹkún mi.
Ń wọ ẹkún mi.
Ń sunkún, as in, ah, mi nǹkan lè sọ pé inú mi dùn sẹ́kún yẹn, inú mi ò dùn, inú mi tún dùn.
Good! Chance ni. Ṣòrí 70% of the job ni mo ti ṣe yẹn, 30% tó kù ọwọ́ ẹ̀ ló wà wà. Ìwọ ló máa take advantage of the fact that nísìn ó wà lonely, ó máa need ẹni tó máa máa trust, ó máa need ẹni tó fẹ́ máa bá sọ̀rọ̀. Ibẹ̀ ni wọ́n máa ti gbà wọlé sí lára. Kó tó mọ̀, ó máa ti fall fún ẹ. Ó ti jẹ́ lọ nìyẹn. Má ro lọ ro bọ̀ o. You need to do it and you do it fast. Kí iṣẹ́ tí mo ṣe kó má bàa lè já sásán. You get my point?
I'm gonna do it.
Má disappoint me o.
I'm gonna do it.
Ojú mi, ṣé o mọ nǹkan kan?
Kí ni?
Mo fi pé àtò máa bára wa rìn, ká má lè máa bára wa sùn tọrọ.
Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ mọ ọ̀rọ̀ tó sọ òye mi.
Kò lè yé ẹ, báwo lè máa yé ẹ? Ìbá kálẹ̀ mi ni tọ̀mí wá ni tí mo bẹ́ẹ̀ ní irú position yẹn, irú situation yẹn wà láì máa pa ẹ ni.
Ah, ìyẹn náà ó sì ń sọ ni. Ẹ but mo ò gba ọkọ lọ́wọ́ ẹ̀ náà. Ṣé bí mo ya lò for the main time ni?
What?
Ẹ̀hẹ́.
Ṣé wọ́n lélẹ́yìí tó ń sọ jáde lẹ́nu yìí? Ṣọ́ọ̀ ló ń jábọ́ lẹ́nu ẹ̀ yìí?
Wo wo yẹn lẹ̀ jàre.
Ẹ o. Ah, ó gbà ẹ̀yà lò ní. Ṣó jẹ́ bí aṣọ ni? Ṣé bàtà ni? Èèyàn máa ní ọkùnrin. Ah, ó ga ọ.
Wo wo wo, ìwọ ló rò bóyá big deal wà nù yẹn, kò sí big deal bẹ́ẹ̀, kò sí anything bẹ́ẹ̀, èmi kàn yà lò ní.
Ah, big deal wà ń bẹ̀, o lè má mọ̀ pé big deal wà.
Wò ó, jẹ́ kí n wá jẹ́rìí kan pa ẹ́. Ṣé mo pé mi ní bọ́bọ́ yẹn kọ́kọ́ kọ́ ní ìfẹ́ sí? Torí mo ò gborí dúró ń gbà yẹn ní ìkàlẹ̀ tó wí ká tó fọ̀ àti tọ̀mí wá ti débẹ̀. Àbí?
Ọmọbìnrin gbọ́rọ̀ tó ń sọ. Oníwọ̀ ló ọkọ̀ dẹnu ìfẹ́ kọ. Ok, fine, ó ń ṣẹlẹ̀. Bọ̀ nígbà tó ti wá rí gbogbo èèyàn ti mọ̀ pé Tọ̀míwá ló ń fẹ́ nìyí sìn. Ṣó wá yẹ kó jẹ́ pé nígbà Tọ̀míwá ti ń fẹ́ everybody ti mọ̀ wọ́n pọ̀, ìwọ yẹn ló máa sọ pé ó fẹ́ fẹ́?
Ẹ tí màá wá ní fẹ́ gbọ́kọ mi padà ńkọ́?
Ó fẹ́ gbọ́kọ ẹ padà.
Kò fi yẹn lẹ̀ jàre.
O ò lè mí ìnẹ̀. Ó máa sọ pé ó fẹ́ gbọ́kọ ẹ padà for what? Ọ̀rọ̀ tó ń sọ tó ń rùn létí láti ẹ̀ máa bá jẹ́sẹ̀ kọ́kọ́ pààkì lọ. Má máa bá yàn sọ, má máa sọ̀rọ̀ yẹn ń ta o.
Ẹ ṣe
Ó lè bẹ́ orí ẹ.
ẹ ṣe ẹ so owó pàkì sí, ṣé kí n bọ́lẹ̀ nu mọ́tò ẹ ni?
Àwọn máa bẹ́tà tó bá fẹ́ bọ́lẹ̀, bọ́lẹ̀ tó máa ń bá bọ́lẹ̀.
Ẹ bọ́ mo lè bọ́lẹ̀ nu mọ́tò ẹ náà, kí wá ní kí ló wà nù ẹ?
Ah, irú nonsense wo nìyẹn? Ah, you're a disgrace.
Wo wọ́n ló mọ̀ tó tí mi ò bá ti wálẹ̀ ó lè pè mí.
Ah, ah. Wá, ò ń bọ́lẹ̀ ń tòótọ́ ni. Ah.
Mo rò pé orí ẹ̀ ò pé ṣé fẹ́ bọ́lẹ̀ ń tòótọ́ ni.
Èmi á bọ́lẹ̀ ní mọ́tò ẹ ni o. Ah, kí ló lè tó bẹ́ẹ̀?
Bad girl. Fact, ọ̀rẹ́ ti sú mi, Ọlọ́run. Bọ̀ èmi máa sọ fún ẹ pé nǹkan tó ń ṣe ò dáa ṣá. Já máa lọ. Ọ̀rọ̀ tó nǹkan tó sọ yẹn, ọ̀rọ̀ tó sọ yẹn, má yẹ káwọn ẹ̀bẹ̀ gbọ́n ta. Fa ọ̀rọ̀ burúkú.
Mo understand, but seriously, Dewale, ó ní láti bẹ ọmọ yẹn o. Ó ní láti bẹ ẹ. Báyìí ló ṣe mú ẹ, ọrùn ọwọ́ ló ti mú ẹ. Kò sẹ́ni tó lè ṣe, kò lè gbarú ẹ̀ láíláíláí. Ìwọ gan ò lè gbarú ẹ̀.
Ó ń bọ̀ ẹ́, ṣe fẹ́ bó sọ̀rọ̀, má jẹ́ ń tọ̀ ẹ́, bọ́mọ ìṣòro yẹn ló máa bẹ̀ mí.
Kò lè bẹ̀ ẹ́, kò lè bẹ̀ ẹ́, kò lè bẹ̀ ẹ́. Mo lè fi anything sí, kò lè bẹ̀ ẹ́. Ọmọ tó mú ẹ red handed, ọrùn ọwọ́ báyìí ló ti mú ẹ.
Wálé. Tó bá dá o ṣe fẹ́yàn kan.
Ṣó o mọ ọba tó ṣẹlẹ̀? Ó máa bẹ̀ torí èmi mọ pàdé mi.
Oyè wọ, oyè wọ bàjẹ́.
Ó máa wá.
If e no be this thing, e no be this thing.
Kì í ṣe tó owó.
Gbàgbé bó ìṣẹ̀lẹ̀.
No be money. Èmi ò lè ṣerú ẹ̀ fún wọn, má worry. Ẹ̀rù ti ń bẹ̀ àbí?
Ok, tí wọ́n tọ́mọ yẹn ò bá fẹ́ mi, kò lè rí ọ̀mí ìfẹ́ bí ẹ̀.
Torí pé kí ni?
Tí ló ní bá a ṣe ń ṣe, ó ní bá a ṣe ń fún tí wọn ò lè rí fún bẹ́ẹ̀. Ó tí gbòòrò kan ni. Ó ní àyà wa kò ní lè lọ pẹ́ńpẹ́ àbí tá a bá sọ pé tó. Yóò dúró torí ọ̀la, àdúró torí tìbí. Ẹ ò tí gbọ́ ni.
So dúró náà.
Tó bá ní Adéwálé ẹkùn, Adéwálé sítámọ̀, Adéwálé sítámọ̀, pẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀
So Adéwálé ẹkùn yẹn ni wọ́n dúró tì.
ó jìgbàjìgbàjìgbà. Ọ̀rẹ́ mi tó gùn. Gbàgbé, ó máa ń sájáde hàn òní. Ó tí mọ̀.
Kó máa
Tí máa handle ẹ̀ bá máa kọrin fún mi. Tí máa ń bá ṣeré gangan lójú méjèèjì. Máa gbọ́, baby shake me now, baby na your thing now. Bóyá baby gbà sí, bóyá baby ronú, bóyá baby. Ó tí mọ̀ bẹ́ẹ̀.
pé máa gbọ́.
Wọ́n lè kọrin bẹ́ẹ̀ fún mọ́. Ọmọ ẹja ṣayá ọfà àbíjọ ara ẹni. Kí ló ṣẹlẹ̀? Ṣé ọkọ wọn ti gba main gate, kò jẹ́ kí n wọlé? Mo gba main entrance wọlé, onígbàsí innovation lọ́wọ́, mo understand. Mo park síta, ò jẹ́ kí n park wọlé, mo tún fẹ́ gba backyard wọlé ńsìn, o tún disturb mi. Ṣé orí ẹ o?
Ṣé o ń gbóyò ni? Mi mú gbóyò, mi lè gbà ní.
Ṣé o mẹ́tò bá sọ̀rọ̀ ṣá?
Mo mọ̀ ẹ́.
No, ṣé o mọ̀ pé èmi ló ń bá sọ̀rọ̀?
Mo rí yín.
Orí mi. Oh, orí mi. Ok, ó dáa pé iṣẹ́ ti tán mi. O ti ṣẹ́ bò mí nù.
Ṣé o sọ fún mi? Mo ti sọ.
Kí ló dé? Kí ló pariwo? Àwọn tá lè ń bá pariwo, kí ló ṣẹlẹ̀? Oh, ìwọ ló ń bá pariwo. Ẹ kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kó wọlé? Kí ló tẹ̀ ń bá pariwo?
O lè believe nǹkan tó dùn mí ti mi.
Àbíjọ sọ fún mi kí lójú ẹ̀ rí.
Can you imagine bí mo ṣe dé, mo tẹ̀ fẹ́ drive wọlé, wọ́n ní pé àmì lè má wọlé o, kíní kan ọ̀rọ̀ ló ṣe innovation another. Mo lókè fine, you no understand. Ẹ jẹ́ kí n gba main entrance wọlé, ẹni pé no. Mo fẹ́ gba backyard wọlé, ẹni pé rárá. Kó àwọn bọ́ọ̀sì o, ṣo lè bí pé tí máa bí every time máa fún ọ lọ́wọ́. So tí wàá mọ́ ọ lára, wọ́n ti fi pé lọ́rọ̀ every time gbọ́dọ̀ fáwọn lọ́wọ́. What's that?
Ó báwo lẹ ṣe ń ṣe báyìí? Ẹ ṣe bẹ́ẹ̀ jẹ́jẹ́ kó wọlé daddy ẹ̀, ṣe bí lè daddy ẹ̀ lélẹ̀. Ẹ ó yẹ kó wọlé jà ẹ̀, ṣe bí daddy tí ẹni contractor tá a gbéṣẹ́ fún tó ń bá wa ń kọ́lé. Because ó wá sí ó kàn rant, ó rant, ó kàn pariwo, ó sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Ṣé orí ẹ̀ ti dàrú ni? Ó tó bá ti jẹ́ kó wọlé, ó ti yẹ kó mọ̀ pé instruction ni tí dákọ̀ kó mo ti instruct wọn, àbẹ́gbọ́n mi ti ní kó má jẹ́ kó wọlé. Ó wá débi, ó wá stoop solo sí level àwọn boys wọn bá ẹ jọ. Ṣó yẹ kó máa bá ròyìn pariwo? Ṣé the same category lẹ́jọ́ wa ni? Ṣé
Èmi mà ní òun bá sọ̀rọ̀.
tani wo?
Maybe mo kàn bóyá kí àwọn people excuse wa ná, kí mi àti ẹ sọ̀rọ̀.
No, kò sí nǹkan kan tí èmi àti ẹ fẹ́ sọ because o ti ń bá wọn pariwo náà tẹ́lẹ̀. Kí ló wá fẹ́ sọ lẹ́yìn wọn tó lè sọ? Ṣé are you mad? Are you mad? Is something wrong with you? Mo sọ fún máa mọ̀ mi dání, ìmọ̀ wí tí ò ti ṣá.
Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀?
Bọ̀dá mi, idiot wọlé, ó bẹ̀rẹ̀ sí ní rant, ó rant, ó ń bá àwọn guys máa argue. Can you imagine? Táwọn neighbors bó ṣe ń bọ̀ ẹ́, táwọn neighbors bá kàn bẹ̀rẹ̀ sí ní pé tó sọ pé à ń pariwo ní.
Ee, mo ń bọ̀ nsìn, nǹkan tí yàn kan gbáyàn létí.
Bọ̀dá mi, mo gba létí ẹ sọ bí pé ẹ̀mọ̀ nǹkan tó ṣe, ṣé kò deserve etí tí mo gbà ni? Ṣé kò yẹ kí n fọ́gùn mọ́ lórí àbí kí n gun lọ́bẹ̀?
All right, no problem. Yeah, kí lẹ́yìn tún dúró ṣe? Ó má bínú jù Ọlọ́run jàre.
Ẹ fẹ́ rẹ̀ gbà mí létí torí ẹ̀.
Ah, ṣorí àti bá ti lọ round the time máa wọ ṣọ́.
Sọ fún mi pé mo fẹ́ lọ ṣe masters ní so tẹ́ bá lè, as in, tí bá lè rówó yẹn, tówó yẹn máa ti pé ẹ̀kọ́ má lọ waste time mi náà ní
Okay, good idea. Jẹ́ kí n mọ ẹni tí jẹ́ kí n mọ course náà wọlé fún. Don't worry, màá yọ̀.
Can I? Alright, ẹ ṣé sir. Ẹ títí alẹ́ màá get back sí yín.
Sorry o, tí n bá get nǹkan tẹ̀sán sìn, o fẹ́ lọ ṣe masters. School ni?
Ó dà pé lag tí mo ṣe, but oṣù mo ti ṣe tán.
Okay, University of Lagos, àbí? Oh, okay. Bẹ̀rẹ̀ kàn fún pé ṣorí ń bẹ̀ ṣá. Torí má jẹ́ kí n tán, kò ṣiṣẹ́ ń gbòòrò. Torí tó bá wá l'opportunity bóyá oríṣẹ́ ń bì kan, wọ́n dẹ̀ ń ṣe dáadáa ń bẹ̀, ó yẹ kó dì mú ni o. Tó bá fẹ́ kó fẹ́ lọ ṣe masters, ẹ̀ wà rí tó dáa, wà rí kìnìún kan tó bá ṣe tán tó bá rí nǹkan. Tó bá fi lọ́sìn wà lọ ṣe masters ọdún kan àbọ̀dún kan àbọ̀. Tó bá dé tó ríṣẹ́ ṣe ńkọ́. Èmi fi gbé tó wà yìí tó wọ́n ń treat ẹ dáa, wọ́n ń fún ẹ lówó. Salary ẹ̀ gan-an tẹ́ tó ṣe masters mi lọ. Kó jókòó síbi kó wà ókè ńbẹ̀. Wọ́n dẹ̀ rí, o kàwé láàrin àwọn yòókù ẹ̀. Wọ́n kàn fi ẹ́ ṣe head láàrin wọn sì ní nǹkan tó lè ṣe. Ìwọ náà máa wo nǹkan tí o lè ṣe fúnra láti bẹ̀ ni. Gbogbo kí ló máa parí ẹ máa gbé káàkiri ẹ̀ ń wáṣẹ́ ẹ̀ ń wáṣẹ́ ẹ̀ ń wáṣẹ́. Kò wọ́ ọ̀tẹ̀ o.
Oh, baby, baby, kọ́mọ ọlọ́mọ jẹ́ olórí àwọn mates. Who does that? Kò dá náà, kò dá. Ṣé wàá rí o, èmi náà mo support idea pé kó lọ sí school. Tó bá wà wùn kó bá wa ṣiṣẹ́, tó bá wùn kó má bá wa ṣiṣẹ́, òun ló mú bọ̀ jẹ́ kó lọ sí school yẹn náà.
Jọ, ṣé èèyàn kọ́kọ́ ni ọ̀gá àwọn ọmọ ọ̀dọ̀ tó wà ní State House ni? Tó bá ṣe láti ibi tẹ bá rí i pé fine, ó mọ iṣẹ́ ń ṣe, èèyàn lè recommend ẹ̀, ó lè gbàgbẹ́ kó di olórí àwọn ọmọ ọ̀dọ̀ president. Ah, kí ló ń sọ yìí? Iṣẹ́ tí èèyàn bá lè ṣe láyé tí èèyàn bá ń ṣe, iṣẹ́ yẹn gangan láyé èèyàn. Wọ́n máa sọ̀rọ̀ tí wọ́n á ní iṣẹ́ mi ayé mi.
Ẹ màá tó ṣẹlẹ̀ ni pé kò sí bí ẹ máa burú tó náà tó ojútùú báyà bí àkókò lọ sí masters yẹn ṣe pé ní ibi tí ìlú yìí ń lọ náà, education is the best.
Yeah.
So
Èmi kàn fi pé àwọn kan àti pé kádàrá àwọn ò kàwé. Wọ́n fagídí kà ní wọ́n lè kà tán náà ní kọ́ fi ṣọmọ ọ̀dọ̀, kọ́ fi iṣẹ́ lé epo.
no, òun tẹ ọmọ gidi lòun náà, òun máa ń ṣe dáadáa.
Níyàn, jọ tó bá ṣe tán, bá mi iron àwọn aṣọ tí mo kó sínú room yẹn.
Jọ́sọ́ bá mi get Richard card ní Samuel.
Of course you can. Mo wọ níbi bẹ́ẹ̀dì tí máa fọwọ́ sí yẹn.
Alright.
Má gbàgbé o.
Ó ní 1,000 méjì nìkan rà. Yeah, the guy is cool, no? Come on, iṣẹ́.
Yeah.
Obi, mo sọ fún ẹ.
Adéwálé,
No, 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 stop, stop it.
fún mi jọ̀ọ́.
Ṣọ́ ara ẹ̀.
Jọ̀ọ́, má ṣe báyìí fún mi.
Èmi àti ẹ à lágrímẹ̀ntì pé o máa lóyún fún mi.
Adéwálé, ò dẹ̀ jọ̀ọ́, má ṣe báyìí fún mi.
Agreement wa ni pé ká máa help ara wa. Mò ń help ẹ, òun help mi ni. So o fẹ́ fi oyún dè mí mọ́lẹ̀ àbí?
Baby, jọ̀ọ́.
No, o fẹ́ fi oyún dè mí mọ́lẹ̀. Ah, o ti gbọ́ pé orúkọ mi Adéwálé ni àbí? Wàá fipò bóyá lọ́jọ́ la mo lè fẹ́ jọba. Ah, I'm sorry to disappoint you. Hmm? Mo sorry láti disappoint ẹ. Tó mo ṣe wà mí ò ready fún ọmọ kọ̀ọ̀kan.
Adéwálé, jọ̀ọ́.
Ẹ òtún ọ̀rọ̀ mo sọ fún ẹ.
Jọ̀ọ́, má jẹ́ kí n ṣe wọ́n sọ́mọ inú mi.
Mi rẹ̀ kí n ṣe Adéwálé ẹ. Orúkọ mi ni Adéwálé. Simple.
Baby, má ṣe báyìí fún mi.
Now listen, ó simple gan-an. Ọmọ inú ẹ nínú kó o lọ wá nǹkan ṣe sí tàbí kó o lọ bí ọmọ yẹn kó o máa dá tọ́ lórúkọ mi. Ó simple.
Baby, má ṣe.
Don't baby me, my dear.
Baby, Adéwálé, jọ̀ọ́, má ṣe báyìí fún mi.
I'm baby ẹ.
Mo ti gbọ́, má bá sọ̀rọ̀, má worry, má worry, má dára ẹ láàmú. Òun náà wà níbí báyìí. Hold on. Hello. How far?
Ìyàwó wa kí ló ní sọ ṣe ìyàwó wa mọ́ ni ìyàwó wa ní ọ̀nà kò serious o. Ẹ wọ́n wà mí báyìí náà ń gbé funfun ní wàhálà.
Kí ló ṣẹlẹ̀? Ta ni? Ṣé wọ́n máa dì ẹ́?
Hello, ó mọ tó happen láǹpọ̀ máa ní sùúrù láǹpọ̀ yìí ń bínú sí ẹ o. Kò ní sùúrù, a máa sort everything out, a máa bá a sọ̀rọ̀, ọ má worry, mo fẹ́ 100% pé a máa everything máa wà okay. Ṣé gbọ́?
Ọ̀gbẹ́ni bá ń gbé fóònù.
Ó mọ̀ ṣẹlẹ̀, a máa pẹ́ later, a pẹ́ padà later yá, no wàhálà.
Aláyé, ọ̀gbẹ́ni, kí la fẹ́ ṣe sọ́rọ̀ tó wà lẹ́yìn?
Kí ló ṣẹlẹ̀ náà?
Ṣé èmi mo gbé fún ọ̀gbẹ́ni sọ̀rọ̀ gidi?
Àbá wọn rí náà.
Kí la fẹ́ ṣe sọ́rọ̀ tó wà lẹ́ mò ń bí ẹ́ ń sìn òun ṣe bí kíní.
Kí la fẹ́ sọ̀rọ̀ tó wà lẹ́yìn sí? Mo àwọn tó fún lóyún àwọn mẹ́ta Mojí Kọ́yin Mary.
Ṣadé ò lóyún fún ọ.
Títí ẹ̀ là ń sọ lọ́wọ́ ń sìn. Oyún Dàmọ́lá wà ń bẹ̀.
Sandra lóyún fún ẹ.
Kò lóyún fún ẹ. Ó mọ kankan ọ̀rẹ́, a lè máa bára wa rìn ká má bára wa sọ tọrọ o. Ó ti yẹ. Ó ní ojú tí ọ̀rẹ́ lójú tiẹ̀, ìwọ gbọ́ngàn lójú tí o gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀. Ó ti yẹ. Kọ́kọ́ fẹ́ kò mọ̀ ní pé nǹkan tó ń ṣẹlẹ̀ gbọ́ngàn fẹ́ kò mọ̀ ní pé àwọn ọmọ bóyá ọmọ ẹyọ kan ọ̀ méjì mẹ́ta lọ́nà gan kò mọ̀ ẹ̀. Gbogbo àwọn ọmọ tó ti sẹ́, oyún tó ti sẹ́, tó bá yá ń sìn tẹ́ bá fẹ́ yàwó sílé ẹ máa sọ̀rọ̀ pé à.
Ẹ lọ dànù sẹ́gbẹ́, dànù sí gbò.
Wọ́n kí ló tí wọ́n serious láyé tí.
Guy, nísìn kí ló dé gangan náà, kí ló ṣẹlẹ̀ gangan?
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, ní sùúrù ọ̀rẹ́, ní sùúrù. Ah, a lè má bára ká má bára sòtọ́ ọ̀rọ̀.
O sẹ́ǹtì ló wà bí. Lẹ́yìn bá mi sọ̀rọ̀ náà, àwọn èèyàn mi ṣègbèdé pé wọn ò ní mọ̀.
Ìmọ̀ dídìrín wo ló
Ọmọ tó jẹ́ pé èmi àti ẹ̀ alágbèémọ̀ nǹkan wa lóyún fúnra wa. A ní contract, a ní deal. Fine, olóyún nìyẹn sì yìí kò ṣe part of our deal. Tó bá lóyún, àṣẹmọ́ wa ronú nǹkan tá a máa ṣe sí ni. Wọ́n á ń pa àwọn èèyàn káàkiri láti dá láti pay me down torí kí n for what?
Nísàmọ́ ilé tó náà kọ́ mẹ́, o ti lọ bí mẹ́ta ń sìn, kẹ́yìn ló tún wà ń bẹ́ ń sìn, ìyẹn wà ló nígbà.
For the first time látìgbà tí mo ti mọ̀ ẹ́, mo sọ ọ̀rọ̀ kan tó make sense.
O ṣe, o ṣe, o ṣe.
Ni pé àmọ́ iye ọmọ tọ́lọ̀ nǹkan ọmọ ẹ̀. Ọ̀rọ̀ kan tó sọ tí mo reason pẹ̀lú nìyẹn. But guys, make I tell you, eh? Tí n bá tẹ̀ ní pé fine, mo fẹ́ gba ọmọ. Me as I dey o, I no ready get married to anybody. Na person papa pikin I wan be. Ọmọ nìkan máa gbà, mi fẹ́ yà o.
Now you're talking. Torí orí ẹ ṣe pè báyìí ní gbogbo ẹ̀kọ́ yẹn orí ẹ̀ ń tanná lẹ̀. But now you've said something sensible. That being said, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ Tọ̀míwá?
Èèyàn máa ráyè máa tẹ̀ nítẹ̀lọ́rùn. Ṣé bọ́ọ̀lù bá mi sọ̀rọ̀ ó sì pé èèyàn kan lóyún fún mi kí n gbọ́ ọmọ kí n ṣe kí n kan, ṣé mo fẹ́ fẹ́ àwọn méjì ni?
Ah, ní sùúrù, sáwà lábẹ́ fún wọn lẹ́nu.
Ẹ Ọlọ́run ló ṣe yẹn, Ọlọ́run ló ń ṣọmọ.
Ọlọ́run ló sọ.
Pàdí mi, fọmọfọmọ, fọmọfọmọ of Africa.
Àwọn lè ń fa aṣọ.
Seaport calling kettle black. Wàhálà máa wà.
What do you mean by that?
Ṣé tí bàbá tí wọ́n bá báyìí lè ń sin wa?
No, you're not happy. No, wo nǹkan tó ṣe yẹn. O ṣe realize pé kò dáa. Anyway, àmọ́ iye tó ṣu ẹ́ náà. I'll take you to Tomiwa. At least kò tiẹ̀ lọ bẹ̀. But o máa ṣe favour kan fún mi. O máa quit pẹ̀lú Déwálé. You stop seeing him. Are we game?
Babe, I don't even know what happened. Mo tiẹ̀ mọ nǹkan tó sún mi dé gbogbo orú pálapàla báyìí. And it's not like Adewale gan is worth it. He's a cheat. He has a lot of girlfriends. Mo mọ.
What do you expect? Nígbà tóun náà bá ti ń bá girlfriend di ọ̀rẹ́ àbí ọ̀rẹ́ boyfriend ẹ̀ ṣe nǹkan, kí ló expect? Is a cheat. Ọba ní kó gbé ẹ sórí, ṣáà má gbé sàárẹ̀ kọjá mọ́sálásí tèmi. Jẹ́ gbọ́.
I'm really ready to face Tomiwa. I want to apologize to her. I want her to forgive me. And I'm ready to face Adewale too. I just want to.
Ó bá dùn kó má dùn lọ, ó lójú tì ní. Tó bá lójú tì ní, ò ní jẹ́ nǹkan tó rẹ̀ ń jẹ.
Ó tó now, má bù mí.
Mi ò bu ẹ̀, mo sọ̀rọ̀ ló ká mi lára ni.
Don't judge me. You don't know what happened. I don't know, but.
Táwọn ó ti ṣẹlẹ̀, ó dẹ̀ ti lọ.
Mo ti gbọ́, ṣáà má ṣe rẹ̀ mọ́.
No, now.
Kí ló jẹ́ náà kí ló ṣe ọ́?
No, ṣorí nǹkan tí mo wá ṣe níbi báyìí kọ́ nìyẹn.
Wọ́n tọ́ mi pé wá ṣe ní.
Ṣorí, after gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn, mo feel pé I need láti máa ṣe gbogbo irú nǹkan báyìí mọ́. Ṣé mo Tọ̀míwá love ẹ gan? So mo dẹ̀ fẹ́ kó fẹ́ Tọ̀míwá kó má ṣe ṣìnà mọ́ ò ní ìdẹ̀ náà.
Wọ́n tọ́ sọ. Ló sọ, èmi náà ti rò ìdẹ̀yẹ pé wo lè bá mi sọ̀rọ̀ tì. But tó máa ní Yorùbá sọ̀kò, a lè tó àlọ́ wọn Yorùbá sọ̀rọ̀.
Ah, no.
Níbo?
Owó. Ah, no, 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 no.
Àwọn wo ni àwọn ọmọ iná ò bá sí ní?
Ah, oh, no, no, no.
Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́?
Ní sùúrù o, tó ti gbọ́, ní sùúrù.
Ìwọ Jùmọ̀kẹ́, ó láyà, ó ní àyà, ó tún wọnú ilé mi wá. Ìwọ
Hey, upper court. Tó ẹ̀ sílẹ̀.
Kí ló dé? Wọ́n sì mú ọ, wọ́n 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 gbọ́ tó o sì ń jápá mọ́nú. Dúró náà tó bá fi lẹ̀ pẹ̀lú ẹ̀ tó bá mú tó bá lù pa o gbẹ́jọ́ bò ní dá sọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ìjọba dá sí o. Kó tó wá gbọ́n bá sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n kú ẹ, tí ìjọba bá máa dá sí, kí ìjọba dá sí, máa jẹ́ kí ọmọ yìí mọ nǹkan tí wọ́n fi owó ṣe. Máa lù so my own satisfaction, máa wá tún wá rẹ̀ wọ́n sí lẹ́sẹ̀ sọ pé máa wá fi owó sìn débi tó yẹ kí n sìn dé. What nonsense! Who does this? Eh, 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 eh.
Tó o bá ń sọ̀rọ̀ bí Yorùbá àbí ọmọ ọ̀pọ̀ di èbó lọ, bí èbó ọmọ ọ̀pọ̀ mi ò fi bẹ́ẹ̀ gbé èbó rárá. Wòlé gbọ́ tẹ́lẹ̀ bí bá ti mọ̀ bí ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ọ̀rẹ́ sáà pera yín, ọ̀rẹ́ lẹ pera yín tí nǹkan kan bá já ṣẹlẹ̀ báwọn, nobody above mistake, kò sẹ́ni tí ò lè ṣe mistake láàrin yín. Tẹ́lẹ̀ bá ti mọ̀ ẹgbẹ́ ẹlẹ́bi kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Tí ẹ̀dùn náà ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ ó sì wù ọ́, o lè fẹ́.
Ẹ wọ́n kú, ìfẹ́ bó ṣe tóbi tó àti tó ṣe kéré tó, mi ò ní kankan fún.
Ọ̀fẹ́ fẹ́ mọ́ nígbà tó wàá fẹ́ mọ́, kí ló dé tó wàá fẹ́ parẹ́ ẹni lórí fílẹ̀ fọ́ọ̀rẹ́ rẹ kọ́rẹ́ rẹ ọ̀fẹ́ kọ́mọ wulẹ̀ ìṣòfò ọ̀nà méjì.
Ah, rárá o. Ah, èmi ò nífẹ̀ẹ́ o, ó kàn wá bó ṣe wá ni o.
Wọn náà nífẹ̀ẹ́ rẹ̀. Ọ̀dà àwa ẹ̀yin mẹ́ta lẹ dúró, èmi mo sì kẹrin yín, Ọlọ́run ọba ló sì karùn-ún wa. Nígbà táwa wà ní kéékèèké, ọkùnrin tó bá ń ṣerú nǹkan tọmọkùnrin tó ṣe, ọkùnrin tó bá ṣe irú ẹ̀, a máa fi wọ́n ṣẹ̀sìn ayé ni. Ẹ ti gbọ́.
Ẹ ṣé gan, mo really appreciate yín. Máa sọ fún yín pé I pick up again. Mo really appreciate yín gan ni and inú mi dùn pé ẹ ti ẹ understand mi. Ṣe rí tí mo sọ àwọn òbí mi pé ah, mo ti wá bá yín o, ẹ ti fún mi date o, péjọba yìí nìkan wá. Ah, mo sọ pé inú tí wọ́n gan fúnra wọn á dùn.
Kò sí wàhálà. Kóun náà kó máa lọ. Èyí tó ṣe ń léyìn náà tó.
Bọ̀dá mi, ṣé mo pé tí n bá rí lọ́jọ́ kan mo lè sick.
Nísìn ìwọ fi iná lẹ̀. Èmi náà máa mí sẹ́ onítọ́mọdé bá tó lọ́kà máa ń fún lọ́kọ ni. Ọlọ́run lọ́lé ọkọ ẹ̀kún bó ṣe ń lára. Màá máa wò èèyàn ṣe wàhálà.
Èyí nísìsiyìí tẹ́wá ní kí n máa lọ tẹ́lẹ̀ máa bá yín dáná àwọn iṣẹ́ tẹ́ máa rán mi ẹ̀ tẹ́ máa rán.
Ṣùgbọ́n àwọn ọmọ ọ̀dọ́ wa tó máa tẹ́kẹ̀. Ojú ń rò wọ́n náà àti lọ.
Bọ̀dá mi, ṣe òkè tí n bá rí yín lọ́jọ́ kan mo lè sick, ṣé bẹ́ẹ̀ mọ̀?
Ojú máa ro èmi náà, ṣùgbọ́n onítọ́mọdé bá tó lọ́kọ, a máa ń fún lọ́kọ ni. Ìwọ náà lọ lọ́dọ̀ nǹkan lọ ṣe ojúṣe. Màá yọjú sí.
Ah, ọlọ́mọ ló ní káwọn náà máa lábúrò kẹ. Àbí káwọn náà tiẹ̀ lẹ́gbọ̀n obìnrin. Anyways, mo ti sọ pé tí n bá sọ fún wọn pé ìjọba ilẹ̀ fún mi, inú wọn á dùn.
Kò sí wàhálà, ẹ mú nǹkan
And àwọn nǹkan tí wọ́n bá tún sọ, màá jẹ́ kẹ́ gbọ́.
Kò sí wàhálà, ẹ ṣe fàájì, ṣe fàájì.
Wo àbúrò, torí Ọlọ́run, ìwọ ni máa fa iṣẹ́ ilé lọ. Àbí kò yẹ? Sórí bó ṣe wà yìí, ìjọba mójútó dáadáa. Ẹ má fi ọ̀rọ̀ yẹn rẹ́rìn-ín, mo mọ nǹkan tí mò ń sọ. Ṣé rí àìmọye nǹkan míì tó yẹ pé a máa dájọ́ sọ́nà báyìí tó máa kú ọ̀la tí fàájì bá ti lọ pọ̀ jù. Nǹkan tí mò ń sọ ni pé má jẹ́ kó mu ọtí. Tó bá máa dọ̀là ń sìn, kó má di pé bóyá
Ọlọ́run ní jẹ́ kò ní sírú ẹ̀ ò ní ṣẹlẹ̀ láéláé. Ẹ má worry. Everything is under control.
Uncle, ṣé mo tó fọ́ọ̀nù sí mi? Ẹ ṣe bíi pé bóyá ọmọdé ni mí. Ṣé èmi tí mo fẹ́ ṣe introduction lọ́la máa mọ tí ó lé ní? Kò possible now. Òkè ẹgbẹ́ mi kó máa ṣọ́ mi sùn òní. Olóògbé tí dání. Àwọn eré ẹ̀mú ni wọ́n.
Òótọ́ òun lè máa mọtí bẹ́ẹ̀ tí ẹ gangan mò ń sọ, má jẹ́ kó mọtí, ìwọ náà gan rọra mọtí díẹ̀ bá mójútó ṣó ti gbọ́.
Ọkọ ìwọ̀n kan tí a bá fìpò bóyá ẹrù kó bóyá ẹ mo lè mọtí àbí bóyá mo lè sùn àbí kankan kò jọ, but tẹ́ bá trust me, ẹ̀yin náà ẹ̀sùn mi náà rooms wọn àti gba rooms bí already. Ẹ̀sùn bí mo dẹ̀ mọ́ tó ń ṣe wọ́n tẹ́ fẹ́ kankan bí tíjọ́ yẹn rẹ fẹ́ àbí.
Kí sùn tì í.
Òótọ́ ni ó bẹ́tà. Ìbò ti gba yàrá extra room wà.
Wọ́n fẹ́ sùn mẹ́ta.
Ní sùúrù, ó ní kí sùn tì í. Ó máa ṣe mí léṣe tó bá di ọwọ́ olóòrùn ó sì máa kàn tó máa kọ́ ọmọ oríṣiríṣi dé orí ìdí lóríṣiríṣi àfọwọ́ tí mo
Ọdọ kú mi ló ń jáwé. Ọjọ́ yẹn fún àrùn kú lórí mi wọ́n ní pé àwọn láìkí ọmọ àwọn kú ọmọ tẹ láìkí eré ni wọ́n kọ́ wọn bá wà ní àwọn strong àwọn tí mú kíní kan mo bá ní kọ́ ṣeré fún bàbá.
Olórí.
Àjọ kú mi lé o, ọkùnrin mi kan já sí.
Ọmọ tí mo mọ̀ tó ẹ pé kò jẹ́ fẹ́ fi project lẹ̀ nígbà kan.
Ọ̀hún mo mọ tẹ́yìn gan tó wá ṣe ẹ jẹ́ wọn rúùmù kìíní kọ́ sára bá bàbá ṣeré.
Ó jẹ́ ọmọ tó ẹ mọ̀, ó jẹ́ ọmọ tó mọ orí ni olórí kan ló dé.
Oya wáìfì tó club. Ó nìyẹn lẹ́yìn ọmọ kò sọmọ ọmọ. Sexy baby, ọmọ ẹ̀lẹ́ tí ó bàjẹ́.
Aya mi olóríire. Ǹdè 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 má dánwó látẹ̀lẹ̀ ǹdè ǹdè. Aya mi olóríire.
Ẹ fi ẹ̀ ti bí àgbàlagbà ẹ bẹ̀.
Ẹ dẹ̀ kú oríire náà.
Yes, sir.
Oríire náà wàá bá mi kalẹ̀.
Àmín.
Àmì.
Ẹ aya mi, ẹ̀yin ni olóríire mi, ẹ̀yin tún ni olóríire ọ̀la. Oríire náà wàá bá yín kalẹ̀ lágbára Ọlọ́run.
Àmín.
Ó wà ní jẹ, ó ní jẹ́ gbé. Kò yẹ ẹjọ́ máa bí ogun fúnra yín. Lẹ́yìn ìgbéyàwó yìí, ìbejì mi.
Àmín o.
Màá tún wá bá yín pín dọ́gba. Ọlọ́run mi, màá bẹ̀ á pín dọ́gba fún yín. Ọkùnrin kan, obìnrin kan.
Ẹ wo, ṣe rí daddy mi ò fẹ́ sọ fún yín tẹ́lẹ̀, but bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ inú mi dùn tó. Nǹkan tí daddy mi àti mummy mi hide máa sọ fún yín. Ṣe rí daddy mi, wọ́n ti pe Mike Adenuga, wọ́n ti pe Dangote, wọ́n pe Popsi Davido, wọ́n pe Davido, wọ́n pe a whole lot of people. Dẹ̀mí nífẹ̀ẹ́ kí ọkọ mi wà left out because mo love ẹ̀ gan, so máa fẹ́ kẹ́ ẹ pèrò gan. So introduction wa yìí, ah, wọ́n máa jẹ́ one of the best ever.
Ìwọ yóò sọ fún mi pé a ti pe àwọn èrò gan lóríṣiríṣi. Àwọn tábúlẹ̀, àwọn tìlú ń bọ̀ gan.
Bẹ́ẹ̀ni,
Àwọn baálẹ̀ lóríṣiríṣi. Àwọn olóyè lóyè gbogbo wọn ń bọ̀.
èrò làwọn èrò ẹ̀yin lè pe àwọn èèyàn.
Ẹ mọ̀ nǹkan, ṣé máa ń ṣẹlẹ̀? Gbogbo energy ẹ máa wò, ẹ jẹ́ mú yín lọ nílé, ẹ jẹ́ máa sùn.
Ọ̀nkú, ẹ máa rí báyìí sọ yẹn, ẹ̀yẹ má láòdì ẹ̀.
A máa rí yín ṣẹlẹ̀.
Baby.
Wo wo ntẹ́mi tí ń rò látàárọ̀ ni pé ìsàlẹ̀ la bá lò, àmọ́ sí àfunfun ní bẹ́ńbẹ́ tá a bá tún ní ká wá lókè yìí, wàhálà àwọn kúṣẹ́ńṣẹ́ ńláńlá yìí kéèyàn tó mọ̀ tí a kò sí àgòkè ni o. Wàhálà yìí. Ṣé ọmọ ọgbọ́n tí mò ń wí ni? Ṣé bí ọmọ yìí ṣe ń lọ́nu ilé kọ̀tí Ọlọ́run ni àbí ọ̀fẹ́ bọ́ ní ọwọ́ ìgbájú ojoojúmọ́ ni? Ọ̀rọ̀ ẹ ti yé mi, kò lè dùn mọ́ nù. Olówó gbàyàwó ọ̀pẹ́ pàpè ọ̀lẹ́ ṣe wò. Àmọ̀ràn kan ni wọ́n gbà ọ́. Torí n bá ti lọ nísìnyí, èmi sì láǹfààní àti wọlé rẹ̀. Ó mọ̀ pé kì í lù mí. Wọ́n bọ̀ jí fọ́tò rẹ̀ kan. Ọmọ kìsì rẹ̀ láàárọ̀ lọ́sàn-án lálẹ́. Wọ́n lè bá mọ̀ pọ̀ fẹ́ràn rẹ̀ kó o lè fẹ́. Bí wọ́n mọ̀ wí. Sí ọ. Wo tó bá bí ọ̀dà, tó bá bí ọ̀dà, kó mọ́ bá mi ń sálẹ̀.
Ọkùnrin, gẹ́gẹ́ bí ẹ ṣe wo bí ṣe ń lọ báyìí, a gbọ́dọ̀ tún tẹ̀ sọ ju báyìí lọ. Ètò kúkú sí ń lọ báyìí.
Ọ̀rọ̀ rẹpẹtẹ náà, Ọlọ́run ṣe é lọ́ọ̀rẹ́ ara yín. Ẹ pẹ̀lẹ́ kú rìn. Kò sí nǹkan tó rẹpẹtẹ tá a sọ lẹ́yìn pé kákan fún ẹ ládùúgbà lágbára Ọlọ́run ṣe ní ọ̀rẹ́ ara yín kalẹ̀. Èṣù bí èèyàn, èèyàn bí èṣù tí máa ń ya ọkọ àtìyàwó kò ní dáàrin yín, ìyàwó yín bọ̀ fọkàn balẹ̀.
Ẹ̀yin àna wa, ẹ ṣe àdúpẹ́ gan-an. Ẹ kú ìtọ́jú wa látàárọ̀. Ẹ̀yin àgbà náà ní ẹ bọ̀ wá.
Ẹni adókomárò àgbọ̀ ọ̀lẹ ni tó bá jòwé ẹ̀foríjì wa ó jẹ́ tilẹ̀. Ẹ wá wo ọjọ́ tí a rí yẹn kò ṣeé mú solókun o, ẹ jẹ́ ká rí ìyàwó wa.
Bàbá ẹ̀rọ yẹn gẹ́jú aláàfin ọ̀nà ibi kankan ẹ̀rọ kan yóò wà lẹ̀ ìyàwó yìí bọ̀.
Ẹ lẹ́ o, ẹ lẹ́, ẹ kú jókòó, ẹ kú jókòó, ẹ lẹ́. Sẹ́ẹ̀rí àwọn yẹn ti kú lẹ́ẹ̀lẹ́kẹ̀lẹ́kẹ́ ń sálẹ̀ o. Ajá inú ìwé ni ọlọ́mọdé ogun yẹn jẹ bẹ́ẹ̀ ti lanú lẹ́yìn náà nǹkan ti lanú lẹ́yìn sálẹ̀. Wọ́n ń gbádùn bí ìrà fún ṣúgà ni. Sẹ́wọ́n lẹ́yìn náà jíjẹ mímu.
Hey, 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 you look at leave this place. Come get away. Kí ni problem ẹ?
Tí.
Let me get out. Bọ́tà yìí. Mo ní kó bọ́ síta.
Jáde. Ó lè mọ́de. Ilé ló lọ tààrà, ilé ló lọ tààrà.
Ẹ má bínú.
Ẹ káàsán, ẹ káàsán, ṣé wàá okay, ẹ káàsán. Ah, uncle, ẹ káàsán sir, ṣé wàá okay?
Aya mi, ẹ kú ìnáwó èmi lẹ́jàre.
Oh, uncle, I don't understand. Èrò pọ̀ ń lè wà lẹ́ni, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ kò sí nǹkan tó máa jẹ́ tuntun sí wa, wọ́n ní ìwọ náà fẹ́ wá tọrọ.
Oh please, bọ̀dá mi, ẹ sì máa ń ṣeré jù. Báwo lọ ṣe máa lọ́wọ́ àtọ̀rọ̀ mi lẹ́nu? Ṣé oníbàárà làwọn wọn ni tèmi wájú owó tó fẹ́ wá tọrọ? Ẹ sọ pé kìíní. Ẹ wò uncle, mo mọ̀ yín o, mo mọ̀ yín dáadáa. In fact, bá ní pé mi ò mọ̀ yín, mò ń parọ́ ni. But nǹkan tí mi ò really understand ni pé èrò pọ̀ àdẹ ṣe party, kò sí nǹkan kan. Ẹ jọ̀ọ́, ṣé lè ṣàlàyé fún mi nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ń bí sá? Oh, àbí tí yóò rà Adéwálé lè ṣe wá.
Bẹ́ẹ̀ ni.
Oh my! Oh, ẹ má bínú, I'm sorry. Wálé, I'm sorry. Please give me a minute. Ẹ má bínú, ẹ má bínú. Uncle.
Adéwálé, ṣé àwọn àbúrò ìyàwó ẹ̀ náà?
Ẹ wo, ẹ bá mi bèrè lọ́wọ́ Adéwálé, èwo nínú gbogbo wọn gangan ló torí ẹ̀ wá, because kò yé mi bí àtúrí best friend mi ni àbí àwọn mi ò tiẹ̀ mọ̀ wọn náà, bẹ̀ ẹ bá mi bèrè lọ́wọ́ Adéwálé tó wá wà ní.
Tọ̀míwá, ọ̀rọ̀ yìí fẹ́ ṣókùnkùn sí mi.
Oh, uncle, ẹ má jẹ́ kó ṣókùnkùn sí yín. Àmì iná wà bíbá yìí, bíbá yìí wà bright. Kò sí bó ṣe fẹ́ ṣókùnkùn sí yín, atọ́ iná wọn kì í múná lọ ní bíbá yìí. So ẹ ní láti la ojú yín sílẹ̀ dáadáa kẹ́ rí pé bíbá yìí kò ṣókùnkùn náà. Ọ̀rọ̀ tí mò ń sọ ní láti ṣókùnkùn.
Tí ẹ ní sùúrù, kí ló dé tó ń wò bíi pé kò mọ nǹkan tá à ń sọ ń bí báyìí? Àwọn méjì tó dúró yìí, òun ló fún wọn lóyún. Ṣé láwọn méjì tó tún dúró yẹn náà, ó ti ní ojú oyún tó ti ṣẹ́ fún. Èmi gan tí mo jọ̀rẹ̀ ìyàwó ẹ̀ yìí, ẹ wọ ojú òtì mi, a máa ń ṣe dáadáa, but èmi ti repent nsìn. So èwo ló wá tọrọ nínú gbogbo wa?
Ọmọ Ayídé, make sure pé ó tọ́ ẹ̀sìn yẹn láti ilé, and then you, èso wà ní side ibà yẹn kò tọ́, eléyìí wà on. Ẹ wọ ẹ má wà ókè o.
Ó ṣáà gbọ́ gbogbo nǹkan tó ń sọ látàárọ̀. Àtijọ́ tí ti délé ayé nǹkan rú àbùkù àwọn irú ẹ̀tẹ́ báyìí rí. Wo wo tó bá pẹ́ jù wá bá mi lórí.
Wọ́n ti gbóúnjẹ bọ̀.
Oh, no, ní láti tọ̀.
Wọ́n ti gbóúnjẹ bọ̀.
Wà, omi wà, everything. Uncle, omi wà, mo ti ní kó tọ́ ẹ̀sìn.
Kí ló dé?
Ẹ ní láti.
Ẹ bá wọn lé mọ̀, wọ́n ti gbóúnjẹ bọ̀.
Let's go.
Ẹ bá wọn àwọn olórí kọ́ lórí ẹ̀kọ́ lórí ẹ̀kọ́ wọ́n ti gbóúnjẹ bọ̀.
Ó tún forí gbá. Ó ní gèlè létí yẹn, ó fọ́ ní bàjẹ́.
Kí ló dé ṣé ìlọ wa wà ní kí ló ṣẹlẹ̀?
Níran. Yàrá sá.
Níran.
Bàbá o.
Níran o.
Bàbá o.
Ẹ̀mí ló mọ̀ pé o.
Ẹ̀mẹ́ta ni bàbá.
Ẹ̀mẹ́ta. Etí rẹ̀ mélòó?
Bàbá, méjì ni.
Kí ló fi máa ń gbọ́?
Ọ̀rọ̀ orin, everything.
Ọ̀rọ̀ àtòrin. Ọ̀rọ̀ lọ́mọ fi gbọ́ ní fi gbọ́gbọ́ púpọ̀.
Àmì bàbá àmì.
Àbúrò rẹ̀ ṣe ọ. Ilé ẹ̀kọ́ tó fẹ́ lọ rí parí rẹ̀ yìí, ibi tá a fẹ́ fi ẹlẹ́mọ̀ sọ̀sọ́ pẹ̀lú sọ́ o. Gbogbo owó tí tóbi ló bá fẹ́ kó fún ọ, mọ́jọ́ jẹ́ owó tí ó lọ gbọ́ àtú o, kó o fojú tí ń tọ́ bá bá lọ, ibi tí wọ́n bá rán ni lèèyàn lọ o. Ọ̀ràn ti wí pé iṣẹ́ ọmọ ọ̀dọ́ ló ṣe tí ń pè lẹ́rú. Gbogbo àwa táwa nílé pátápátá, ẹrú gbogbo wa o.
Tí èsì ẹrú ni ẹ tí bá ti ń sọ ọmọdé ẹrú ni, you are slave, slave, slave. Gbogbo wa pátápátá ẹrú ni gbogbo wa bá ti wà. Àti ẹ̀gbọ́n pé mi ti di bàbá ẹrú ń tèmi. Àwọn òsì kàwé nù, ṣùgbọ́n tá a bá rẹni tó kàwé lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa, inú wa máa dùn tó rà mọ̀ pé tó bá sóríire, oríire ohun ti kàn wá náà. Sọ gbádùn ọ̀rọ̀ mi báyìí, ibi tá a bá fi ọ̀rọ̀ bẹ̀ nìkan lọ́wọ́.
Ẹ ṣẹlẹ̀ wípé ní level tí mo wà yìí, ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ wọ school, ìgbà yẹn la máa ń rò pé àkànmájọ ẹ̀yìn kẹgbẹ́ ò bọ̀ tí ibi tá a ti bá dé, masters mo fẹ́ lọ ṣe náà. Ó ti yẹn, so wọn ò lè gbé yẹn wá, ó mọ̀, wọn ò lè gbé owó ọwọ́ yẹn wá pé ọ̀rẹ́ initiate ọ̀ náà kò jọ ọmọ. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé.
Ẹ wò ó, kò ní lè sọ fún yín torí jojoojúmọ́ ní fi ń gbàgbájú lọ́wọ́ ọ̀tọ̀ mi wà.
Shut the fuck, ṣé mo rán iṣẹ́ ni?
Ẹ̀yin ọmọdé yìí, ẹ̀ mọ̀ tí wọ́n ń pè nífẹ̀ẹ́. Ìfẹ́ lágbára, ṣùgbọ́n o, nǹkan ẹyọ kan lè mímọ̀. Tó bá kọ́ ọ̀rọ̀ obìnrin sáyà, kò síbi kankan tí ń lọ. Ojú kan ní ọ̀rọ̀ bí omi adágún. Tó bá wá parí ẹ̀kọ́ rẹ̀, kọ́ wá ohun tó lọ́wọ́ bó sínú ìgbésí ayé rẹ̀. Wọ́n kọ́ lóbìnrin sáyà o, obìnrin tẹ́jọ sùn, tẹ́jọ gbé títí láì ayé òbí tán. Wọ́n kò sáyà ní ìsinmi tí a ní bá wa káàkiri.
Ọ̀rẹ́, èmi náà kàwé.
Wọ́n fẹ́ kàwé.
Mo kàwé.
Ilé ẹ̀wé èṣù.
Mo ka mẹ́fà tẹ́lẹ̀.
Mẹ́fà ti tó, òun náà lè tó ọ.
Ẹ jẹ́ lọ ṣe nǹkan tó ń fẹ́ ṣe.
Lọ sí, lọ sí, lọ sí.
Bàbá, ẹ lè bá sòótọ́ ọ̀rọ̀.
Niro. Sorry, Niro. Oh, má bínú. I'm just wondering, Niro. I have a feeling there's something in your mind you want to tell me. No, no, don't even tell me. Don't give me the. I know there's something you want to tell me, so please.
Actually, there is. I don't know what to say.
Okay, you don't know what to say. I know there's something in your mind, so say it.
No, like, I don't know if they have feelings for you.
You don't know if you have feelings for me or you have feelings for me.
Actually, when she could you go for me?